Kó ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa wípé a kú òpin ọ̀sẹ̀, a kú ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun, torí ní Sunday, ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun ni. Lágbára Ọlọ́run Ọba, ọ̀sẹ̀ tá a ṣẹ̀ mú lónìí yóò sàn wá sówó, sàn wá sọ́mọ, sàn wá ṣàìkú baálé ọ̀rọ̀. Ọ̀ẹ́dẹ̀ ọdún bí bó o ní àsìkò lọ́dọ̀ ti yín o, ṣe é ti lọ ṣọ́ọ̀ṣì lénìí? Mo fàsìkò yìí kí gbogbo Kìrìsìtẹ́nì kárí ayé wípé a kú òpin ọ̀sẹ̀. Àdúrà tó ní kálukú ṣe ṣọ́ọ̀ṣì lénìí, ó ti gbà lágbára Ọlọ́run. Kì í ṣe pé Ọlọ́run àgbà, ó ti gbà ní lágbára Ọlọ́run Ọba. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ìròyìn ayọ̀ kan rèé tí mo fẹ́ bírèkì fún gbogbo wa. Níjẹta, fídíò tí mo ṣe níjẹta jọ Jímọ̀, mo rí nínú comment, mo dẹ̀ ti ń rí lemọ́ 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 ti pẹ́ tẹ́lẹ̀ náà wípé bàbá Gbàgede, ẹ má dákẹ́ sórí ọ̀rọ̀ Mohbad, a ní interest inú ẹ, ẹ bá wa gbé, ẹ̀yin lẹ gbé ti Ifẹ̀, ẹ̀yin lẹ gbé tòṣogbo, ẹ bá wa gbélé náà. Mi ń sọ̀rọ̀ látijọ́ yìí. Kódà tí channel mi bá máa sọ̀rọ̀ sọ̀rọ̀ Mohbad, a ní staff wa tó ń ṣe. Kódà ẹnìkan tún message mi lánàá pé rárá, bàbá Gbàgede, a fẹ́ kó jẹ́ pé ẹni tẹ́ yàn, a fẹ́ kẹ́ni tẹ́ yàn yẹn máa bá wa, ẹ̀yin gangan gangan la fẹ́ kẹ́ ẹ gbé case Mohbad, la fẹ́ gbọ́rọ̀ lẹ́nu yín. Mo wá rorí sọ̀rọ̀ yẹn pé ok, àtàná ni mo ti ń strategize lórí báwo la ṣe lè ṣe. Mo láyọ̀ láti sọ fún wa pé pẹ̀lú ògo Ọlọ́run, iléeṣẹ́ BGI TV àti come in sí case Mohbad pẹ̀lú ògo Ọlọ́run. Next adjournment ìjọ Wednesday ni, a wà ń bẹ̀ live and direct, inshallah. BGI TV, àwa náà ti ní interest nínú case Mohbad, a sì máa fún yín ní live bó ṣe rí láti court gbogbo ìgbà tí wọ́n bá tún ti ń gbé ẹjọ́ lọ court tàbí tán bá tún ti adjourn, inshallah, níjọ́ Wednesday tó ń bọ̀ yìí. Ẹ kú ojúlóko. Lónìí, ọ̀rọ̀ Mohbad náà mo fẹ́ fi ṣíde. Kélé yìí jẹ́ ìgbà àkọ́kọ́ tí màá sọ̀rọ̀ sórí case yẹn gangan. Mo kàn máa ń fi ọ̀dọ́, mo máa ń sọ̀rọ̀ Mohbad díẹ̀díẹ̀ nu program àwọn ọ̀dọ́ ni. Àmọ́ lélẹ́yìí, mo fẹ́ sọ̀rọ̀ lọ́rìn kìnìún lórí case Mohbad. Now, àkọ́kọ́ náà, ta ni Mohbad? Ìmọ́lẹ̀ Ayọ̀, ta ni onítọ̀hún? Ọmọ náà jẹ́ ọmọ kan tó jẹ́ pé ó yàn dáadáa wá látọ̀run, ó yàn dáadáa wá látọ̀run. Àmọ́ ọmọ yẹn jẹ́ ọmọ kan tó jẹ́ pé bó ṣe yan dáadáa ló tún yan kan òkú ẹ̀. Torí mi gbọ́dọ̀ fi gbogbo ẹnu sọ pé mistake ló jẹ́ ọ̀dọ̀ bàbá àtìyá tó yà sí. Màláìkà tí ń pín ọmọ fún yàn kò kú ṣe mistake. Ọlọ́run tí ń fẹ̀dá lọ́mọ kò ṣe mistake rárá o. Ṣùgbọ́n kì í ṣọ̀dọ̀ àwọn òbí yẹn ló yẹ kọ́mọ yẹn yà. Mo sọ́rí láti sọ bẹ́ẹ̀. Ìyá ní lọ́wọ́, bàbá dìsẹ́rù. Kékeré nìyá ti gbé sílẹ̀ tó ti bá tiẹ̀ lọ. Ṣé kò kú mọ̀ pọ́ ọmọ ológo ni? Kékeré ló ti gbọ́mọ yẹn lẹ̀ tó ti bá tiẹ̀ lọ. Ọmọ ò ní Ká sọ pé both parental care. Àwọn àyè kan wà tó jẹ́ pé ìyá ló máa dí àlàfo yẹn. Ìṣe ìyá, ojúṣe ìyá ni tọmọ máa need. Ìyẹn ni wọ́n pè ní mother care. Tí ò bá ti sí motherly care yẹn ń bẹ̀, á yọlẹ̀ fún ọmọ yẹn. Àwọn àyè kan náà dẹ̀ wà tó jẹ́ pé bàbá ni ó di, bàbá ló lójúṣe yẹn. Ìyẹn náà pè ní father care, fatherly care. Tọmọ yẹn bá ti lọ lack bàbá, tí bàbá ti láàyè, tí kò bá rí tọ́jú bàbá yẹn nígbà náà, yóò padà yọ lára ọmọ yẹn. Ni mo ṣe sọ pé kì í ṣọ̀dọ̀ àwọn òbí tó yẹ kọ́mọ yẹn yà sí nìyẹn. Ọmọ yẹn ò rí ìyá tọ́jú òun, torí pé ẹni tó tún yẹ kó ṣe bí ìyá fún un, bí ọ̀tá ló ṣe ń ṣe fún un. Ìyẹn ni ìyàwó tí bàbá ẹ̀ fẹ́. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọmọ yìí forí pò ó nínú òfin, nínú ọlá, ọmọ pádọ̀rọ̀ padà gbó. Ká dúpẹ́ lọ́wọ́ bàbá ẹ̀ láàyè kan pé bàbá ẹ̀ dúró tí ó tọ́jú ẹ̀, ó sọ́dọ̀mọ, ó rán léèwé. Àmọ́ èṣù tí bàbá gbé wọlé ńkọ́, tí ń ṣèyàwó bàbá? Èṣù yẹn ní kọ́mọ yẹn fòkó níṣó pé kò ní ráyè, kò ní rọ́nà lọ. Ó jẹ́ kọ́mọ yẹn jìyà, kò jèwé ìyá, débi wípé a tiẹ̀ tún gbọ́ nínú ìtàn pé ìyá yẹn fọ́ ámà mọ́ lórí torí pé kì í ṣọmọ tiẹ̀. Wọ́n léyìí ló fà á tí bàbá yẹn fi lọ rẹ́ǹtì ilé síta fún Mohbad. Ká lè mọrú ọmọ tí Mohbad jẹ́ àti ìyà tó ti jẹ sẹ́yìn. Ok, kò pẹ́ kò jìnnà, wọ́n rán Mohbad léèwé. Àmọ́ kinní kan wà tá à ń pè ní peer group, ẹgbẹ́ kíkó. Òun náà bá wọn kó ẹgbẹ́. Orin tá à ń wò yìí lójú ìwòran yìí, in tó sọnú ẹ̀ gan nìyẹn. Ó bá wọn kó ẹgbẹ́, kò dúró léèwé. Ṣùgbọ́n ohun tó lọ ń kọ mẹ́dàpá fi jẹun yóò padà fi jẹ́ náà ni. Orin la kọ mọ́ pé yóò fi jẹun láyé ẹ̀. Orin náà ló padà fi jẹun. Àwọn ẹgbẹ́ tó kó yìí, àwọn ẹgbẹ́ tó kó yìí, lára ẹ̀ ló fi di yahoo boy. Ó kúrò yahoo, òun náà bẹ̀rẹ̀ sí ní mu kíní tá a wí, skunk oríṣiríṣi, loud. Èmi ò tún mọ bọ́ tó ṣe ń pè mọ́ o, mo sábà kàn mò ń gbọ́ lẹ́nu wọn náà ni. Òun náà bẹ̀rẹ̀ sí ní mú pẹ̀lú orin tó ń kọ. Ó yá, wọ́n introduce ẹ̀ sí Naira Marley. Nǹkan bẹ̀rẹ̀ sí ní ṣéǹjì fún díẹ̀díẹ̀. Ṣé níbi tí màá pẹ́ máa gbà ẹ́ wà, òun náà ni màá gbà ẹ́ tún sì lè di máa pa ẹ́ létà. Irú ẹ̀ náà ló ṣẹlẹ̀ sí i. Naira Marley gbà nígbà òjò, àmọ́ nígbà ẹ̀rùn ó tún padà ṣekú pa á gẹ́gẹ́ bí n ta gbọ́ o. Ṣé n tó pamọ́ ojú Elédùà kedere ló hàn sí i. Ohun tó wá rọ̀ mọ́kú Mohbad ó pọ̀ ju n tójú wa rí lọ. Àdáwọ́jọpọ̀ lé lórí ló túbọ̀ ràn mọ́ yẹn sọ́run àjàǹtẹ̀. Ikú ẹ̀ wà ní àárín ìyàwó ọ̀gá ẹ̀ tí í ṣe Naira Marley, Sam Larry tó jọ̀rẹ́ Naira Marley, kódà lọ́wọ́ bàbá ẹ̀ pàápàá àtìyá ẹ̀. Torí Yorùbá bọ̀ wọ́n lọ́mọ ẹni kì í burú títí ká lè fẹ́kùn pàjẹ́. Bó bá jẹ́ wípé bí ẹdìyẹ, ìyá ẹdìyẹ bó ti ṣe máa ń ṣùgbà mọ́ òròmọdìyẹ tí máa kó wọn sábẹ́ káṣàbà máa rí wọn jí gbé, ó náà ni àwọn òbí Naira Marley, làwọn òbí Mohbad ni wọ́n kó sábẹ́ ni àṣà ò ní rí jí gbé lọ. Eléyìí wá ń tì síra wọn, tọ̀hún náà ń tì síra wọn. Ní ìgbà tí Mohbad fẹ́yàwó, nígbà yẹn ló ti nídìí motherly care jù.
Ah, mo jẹ́rìí àwọn ìyá wa. Bọ́mọ wọn bá fẹ́ yàwó, àwọn ìyá wa ni ó ti mọ irú ọmọ tó jẹ́. Wọ́n ó ti sọ fún ẹrú ìyàwó tíyàwó yẹn jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Kí ló kan ọkùnrin? Nígbà tí Mohbad fẹ́yàwó, tó bá jẹ́ ọmọ tó níyàá ni, tíyàá náà sì dúró tì í, ìyá yẹn a máa ṣàyún ọwá nílé ẹ̀, á ti mọrú ìyàwó tíyàwó ẹ̀ jẹ́. Bí ìyàwó bá tiẹ̀ máa yọ ọwọ́ kan, ìbákọ́wọ́ ọmọ ẹ̀ báṣọ. Àmọ́ rárá o, kò sírú ẹ̀ ńgbà náà, irú ẹ̀ ò ṣẹlẹ̀. Oríṣiríṣi la ti gbọ́ nípa ikú Mohbad. Àwọn ayé tiẹ̀ sọ pé Naira Marley ní ká wá sí lọ́dọ̀ o àti Sam Larry. Àwọn kan bù ṣe gàdà, wọ́n ní bẹ́ẹ̀ kọ́, wọ́n ní Wùnmí ìyàwó ẹ̀ gan ní lọ́wọ́, ó dìsẹ́rù. Àwọn kan ní ká má fi gbogbo ọkàn gbàgbé bàbá Mohbad o, wípé bàbá rẹ̀ gan lè máa bínú wípé nígbà tó dáa fún Mohbad tán, ìyá ẹ̀ tí ò rí ti ẹ̀rù tẹ́lẹ̀ ló máa lọ gbalé fún, ló tún lè ṣe fún tó àbádọ́n bàbá. Wọ́n wá ní ṣé àwọn ò rí wípé bàbá gan tiẹ̀ lè lọ́wọ́ sí i wípé kóun fi lè retaliate lọ́wọ́ ọmọ ni? Ẹ̀pọ̀ ṣó possible? How possible is that? Àwọn eléyìí làwa náà máa bá wọn tójú bọ̀ o nígbà tá a bá dé kóòtù ní ọjọ́ 15 oṣù kọkànlá tá a wà nínú rẹ̀ yìí, ní agbára Olódù Ọba òkè, ní agbára Ọlọ́run Ọba. BGI TV náà ti ṣetán láti bá wa dá sí ọ̀rọ̀ Mohbad. Bó tiẹ̀ ti kò jẹ́ pé adákẹ́ látijọ́ yìí ni à ń wòṣe ẹyẹ ni, à ń wo bo lọ̀rọ̀ wọn ó lọ, ṣùgbọ́n àwa rí i pé ó ti wá fẹjú ju bá a ṣe rò lọ. Now, Wùnmí jáde, ó accuse bàbá tó bí Mohbad. Ó ní gbogbo wọn rojọ́ mọ́hun lẹ́sẹ̀ nítorí wípé ó ní bàbá yìí ó lọ́rẹ̀ẹ́ tímọ́tímọ́ làwọn, òun ó máa ń ṣe dáadáa sóhun nígbà tóun ṣẹ̀ fẹ́ ọkọ òun. Ó ní kódà bàbá yìí a máa ṣe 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 débi pé a máa gbé obìnrin míì wá sí ilé àwọn tóun àtọkọ òun rent táwọn ń gbé. Ó ní ṣùgbọ́n ṣe mọ̀ pé obìnrin lòun, òun ò ní lè sọ̀rọ̀ nígbà náà. Ó nínú òun dùn sí i nígbà tí inú ọmọ ẹ̀ náà ti dùn sí i. Èmi wá rò pé àṣé bàbá àti ìyá Mohbad ṣìnà gan ò tiẹ̀ kúrò nígbèsí ayé wọn, nítorí pé bàbá Mohbad ń ṣàlàyé fún wa pé n tó jẹ́ kóun lè ya Mohbad lọ, ó ní nítorí ṣìnà tí ìyá Mohbad ṣe ni. Wùnmí náà tún wá ń sọ fún wa nísìnyí pé kódà bàbá Mohbad gan a máa ṣe ṣìnà tààrà, torí oríṣiríṣi obìnrin ní máa ń gbé wá sí ilé tí òun àti ọkọ òun rent. Wọ́n bi léèrè nínú fídíò yẹn wípé, Wùnmí, kí ni ìwọ wá sọ sí? Ó ní kí lòun fẹ́ sọ nígbà tó jẹ́ lé ọmọ ẹ̀ ni. Ó dà, kí ló wá ṣẹlẹ̀ tí àtakò fi wá ń wá báyìí? Ó ní tó fàjà láàrin òun àti bàbá Mohbad ni wípé òun kùnà láti support bàbá Mohbad, láti kín lẹ́yìn nígbà tí Mohbad yarí, nígbà tóun ṣẹ̀ṣẹ̀ bí ọmọ polonjo tó wà lọ́wọ́ òun, wípé òun ò gbà, àgbẹ̀ Mohbad ò gbà wípé kí bàbá òun, kí bàbá rẹ̀ kó jẹ́ pé òun ni ó gba ibi ọmọ ní ilé ìwòsàn nígbà tóun ṣẹ̀ṣẹ̀ bímọ. Wùnmí nítorí wípé òun ò takorú àbá báyìí látọwọ́ Mohbad, tí bàbá tó bí Mohbad sì ń retí wípé ó yẹ kóun ó support òun ni, wípé ṣe gbọ́rú rẹ̀ rí, bàbá ọmọ ní máa ń gba bàbá ọmọ ní máa ń gba bí ọmọ tọmọ rẹ̀ bá ṣẹ̀ bí, pàápàá jùlọ tó bá jẹ́ àkọ́bí ọmọ. Wùnmí lòun òun gbè lẹ́yìn ọkọ òun, òun ò gbè lẹ́yìn bàbá Mohbad. Ó léléyìí gan ló wá fa ìjà, bí bàbá náà ṣe nífẹ̀ẹ́ òun tó tẹ́lẹ̀ ló fa ọ̀tẹ̀ láàrin òun àti ẹ̀ síwájú kọ́mọ rẹ̀ tó kú. Ṣàdédé la rí tí bàbá Mohbad náà jáde o, tó wáá fi orin kíkọ dá Wùnmí lóhùn fún allegation tó fi kan bàbá yìí. Ṣé kò yani lẹ́nu? Ta ló wáá pa Mohbad gan? Níbo ni ikú Mohbad ti wá? Oyin ń sẹ́, agbọ́n ń sẹ́ o, ìkàmàdù náà ń sẹ́, ojú olóko sì rèé kàndùkàndù. Ẹgbọ́n, ta ló ta olóko?
Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu bàbá Mohbad, mò ń padà bọ̀.
Bàbá mi, mo ní kó wá ràn mí lọ́wọ́, káyé má bàa fi mí ṣajá ọdẹ, because bájá ọdẹ bá pẹ̀ràn, ṣe bóun rorò ni wọ́n fún jẹ. Káyé má ṣe fún mi ní kòrò jẹ o. A tún máa wí, wọ́n ní mo béèrè fún placenta ọmọ, ṣé bí bàbá ọmọ ló lọ́mọ, ṣe bọ́lọ́mọ ló ní gbàjà. Àdàbí àbí wọn o, àdàbí àbèrè wo, àdàbí àbí wọn o, àdàbí àbèrè wo. Èmi ò mọ wọn sọ pé mo ṣe tó fi rọ́jọ́ mi ká, ṣe bí bàbá wọn láyà lé. Àdàbí àbí wọn, àdàbí àbèrè wo. Èmi ò mọ wọn sọ pé mo ṣe tó fi rọ́jọ́ mi ká.
Daddy, ẹ ra sà, ẹ kú ọjọ́ mẹ́ta sà. Àdẹ̀kù títọ́ ọmọ yín sà, àní rírọ̀ ẹ̀ mọ́ sà. Ọlọ́run á dì yín mú sà. Ẹ sà. Daddy, mo tiẹ̀ fẹ́ béèrè, ọ̀rọ̀ yìí ti ń dàbí pé ó ń lọlẹ̀ bákan bákan lórí ọ̀rọ̀ autopsy yẹn. Kí ni ẹ rí sí sà? Ti yẹ kí a gbọ́n kankan lẹ́tẹ̀nu ìjọba.
Ní gbogbo ọ̀rọ̀ autopsy yìí, ó ń falẹ̀ náà lójú mi, because èmi ò mọ̀ pé ohun tó máa pẹ́ tó eléyìí ni, because kò yẹ kókó ọmọ yẹn kó tún máa ráre bí ẹni tó ń jìyà ni níbi tó wà yẹn. And but alágbára tó jọba àti gbogbo ọmọ Nàìjíríà ń demand pé nǹkan tó fẹ́ nìyẹn. So ó dẹ̀ ti ń ṣe wọ́n. Èmi máa béèrè bóyá tí bá bá yín sọ̀rọ̀ tán sì máa pè ìkan nínú àwọn ọ̀gá ọlọ́pàá yẹn, bóyá ó ṣeé ṣe láti mú nǹkan tí wọ́n ti mú, wọ́n lè sin ọmọ yẹn. So kó má yẹ pé bóyá òkú ẹ̀kọ́ lọ́hún ráàrí níbi tí ó wà. So oríṣiríṣi náà ni mò ń gbọ́ pa ẹ̀. So màá béèrè kí n mọ what to do.
Daddy, ọ̀rọ̀ títí DNA yẹn náà, kí lẹ rí sọ̀rọ̀ DNA test yẹn náà tó náà fẹ́ ṣe?
Tí DNA test yẹn, ó pọn dandan, torí mo sọ nínú ọ̀rọ̀ mi kan pé ó dàbí ẹni tó bímọ lọ́sàn-án, ó tó bímọ láago 2 ọ̀sán, ó jẹ́ inú ọjà ló bí sí. So kò sí ni wọ́n máa rí díẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà ni wọ́n ń béèrè fún, all over the world wọ́n ti ń béèrè pé kíní pé kí wọ́n ṣe. So ó pọn dandan kí wọ́n ṣe, ó pọn dandan kí wọ́n ṣe. So àtẹ̀gbọ́n mọ̀ pé wọ́n ṣe, kò sí bọ́yẹ fẹ́ ṣe. Èmi mo sì jẹ́ bàbá ọmọ yẹn. So èmi náà ni máa fún ọ ní kókè àti fẹ́ ṣe o, àbí wọ́n fẹ́ ṣe o, kí n send ẹni tó lè ṣe aṣojú mi tí mi bá tiẹ̀ sí ń bẹ̀ láti mọ bí wọ́n ṣe fẹ́ ṣe. Tó bá lè máa ṣe náà kún ṣọ̀nà kan, ó jẹ́ bí ọ̀nà méjì láti lè rí àrídájú. Àti pé gẹ́gẹ́ bí ibi tí wọ́n ti bí mi, Ìkẹ́rẹ́ Èkìtì lèmi ti wá. Even Olú Ìkẹrẹ́ ṣẹ̀ wá, ó ṣẹ̀ dìde kúrò lórí ìjókòó yìí sí ni tí wọ́n ní wọ́n wá kí mi. So a kì í gba ọmọ àlè lọ́dọ̀ wa. So irú ọmọ yìí, ṣùgbọ́n ìwúrí ló máa jẹ́ fèmí kó jẹ́ ọmọ mi, torí ọmọ kan ṣoṣo tó lòun fi sílẹ̀, tó fi sílẹ̀ fún mi nì. Ó kọ ọjọ́ 3, ọjọ́ Saturday tó máa mọ̀ ẹ́ máa kú, ó kọ ọjọ́ 3, mo sì wà pẹ̀lú ẹ̀, tó yẹ pé ó gbé oúnjẹ fún mi, ó dẹ̀ gbé ọmọ ẹ̀ sí mi lọ́wọ́, ó dẹ̀ ya fọ́tò mi àti ẹ̀. Gbogbo fọ́tò tó yà ṣì wà lórí kíní ẹ̀ bẹ́ẹ̀. So ìdùnnú ló máa jẹ́ fún mi ó jẹ́ ọmọ mi, torí pé mo nífẹ̀ẹ́ ọmọ yẹn. But tó bá dẹ̀ jẹ́ ìdàkejì náà, kò ní jẹ́ nǹkan tó máa dára tí a bá wà díẹ̀ sí torí ọjọ́ iwájú. Kò lè sí àǹfààní kan, even nǹkan òkú gan, kó má bàa blame mi pé daddy mi dẹ̀ gba nǹkan báyìí wọlé. So ó necessary ká ṣe.
Ok sir. So daddy, ẹ jẹ́ kí n tún béèrè lẹ́ẹ̀kan sí kí ẹ sọ fáwọn ọmọ Nàìjíríà kán lè mọ̀ ìgbà tó bá máa sin ọmọ yẹn, so that ìgbà tó bá máa sin tó máa lọ sùn, kán jẹ́ kó.
Mi ò tí ì lè sọ time sí i. Mo ṣèlérí tí bá ti bá yín sọ̀rọ̀ tán sí i, máa pe ọ̀gá ọlọ́pàá láti béèrè pé ṣé ó ṣeé ṣe nígbà tó ti mú nǹkan tó fẹ́ lò ká lọ sí kókó ẹ̀mọ́kàn máa ráre. A lot of people ó ń yọ sí mi, òun rí torí wípé wọn ò tí ì sí ní gbogbo reflection tí wọ́n rí yẹn, and a gbọ́dọ̀ ṣe ìgbésẹ̀ lórí pé bí wọ́n ṣe máa tètè sí. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé sir, Ọlọ́run á wà pẹ̀lú yín.
I don dey take banku, ọmọ pásítọ̀ ti wọnú ayé o. Mọ́mí.
Bá mi play orin yẹn, bá mi play orin yẹn délẹ̀, bá mi play orin yẹn.
No go class, daddy, I am sorry. I don dey do yahoo, I don dey take banku, ọmọ pastor ti wọnú ayé o. Mommy just dey pray, daddy just dey pray for me, make e better for me. Me, I no go school, only thing I fit do is to be a Jew. This kind life dey tire me. Ẹ̀yin lọ́lọ́kọ̀ yìí wá mi lọ. Èṣù biribiri.
Mohbad ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ́mìí tó jẹ́ pé ó nílò ẹni tí ìbá máa fi ọ̀rọ̀ lọ̀. Àkọ́kọ́ ara àwọn iṣẹ́ tí ìyá ní ṣe náà tó rèé. Gbogbo àwa tá a bá sì níyà láyé, ẹ máa ṣọ́. Kò sí bọ́rọ̀ náà ṣe lè tóbi tó, ìyá wa tó bá bá wa dá sí ọ̀rọ̀ náà fúyẹ́. Ṣùgbọ́n ìyá Mohbad was nowhere to be found at all. Kò sí ń bẹ̀ fún ọmọ yẹn rárá. Ìṣesí ọmọ yẹn, ìrísí ojú ẹ̀, ẹ rí i pé that boy was worried throughout. Kódà kó máa rẹ́rìn, kódà kó máa jẹ turkey, kò wọ inú ẹ̀ torí ó nílò aláfọ̀rọ̀lọ̀. Kò sí bàbá ò sí bẹ̀ láti já láfọ̀rọ̀lọ̀, ìyá ò sí bẹ̀ láti já láfọ̀rọ̀lọ̀, ìyàwó gan ò tún ṣe fọ̀rọ̀ lọ̀. Ló ṣe ń sọ nínú orin yẹn pé this kind life dey tire me. Ó ti sú ọmọdé dẹ̀ sí ní. Only compensation tó ní láyé ni pé ó padà ní lárí, ó tán. Ṣẹ́ẹ̀dẹ̀ rí owó, owó òun kọ́ ni wọ́n fi ń determine o. Ṣẹ́rí téèyàn bá ní àwọn èèyàn lára tó jẹ́ pé o lè yẹnu kélé bá sọ̀rọ̀, o lè yẹnu kélé bá sọ̀rọ̀, ìdùnnú ìkànnì lọ́tọ̀ lẹ́sẹ̀ máa ń rí arúgbó tó bá rèèyàn ṣùgbà bá òun torí tó ṣùgbà bá tó yẹ kó ń bọ́mọ ọmọ sọ̀rọ̀, ó ń bọ́mọ sọ̀rọ̀, ó ń bọ́mọ ọmọ ọmọ sọ̀rọ̀, tínú wọn kò sí ní ìdùnnú ló ń jẹ àgbà. Irú wọn máa ń sòpẹ́ láyé. Gbogbo ẹ̀dá tó bá ti ní nǹkan lẹ́mìí, ṣùgbọ́n tó rẹ́ni tó lè máa fọ̀rọ̀ yẹn lọ, tíyẹn lè máa fún ní ìdámọ̀ràn, tó lè máa bá wá solution sí i. Kódà òyìnbó ní "A problem shared is halfly solved." Ọkùn àti ẹ̀fúyẹ́ náà. Àmọ́ Mohbad ò lálàfọ̀rọ̀ lọ. Ẹni mélòó ló mọ̀ nínú wa? Èmi ń gbọ́ òkútọ́ náà ládàmọ̀. Ẹ wo bọ́n ṣe pàǹfọ̀ náà fọṣù, bọ́n ṣe fi ránṣẹ́ sọ̀run àjàǹtẹ̀. Ẹ wo gbogbo àwọn tó kó lọ́wọ́, ta la wá mọ̀ tó jẹ́ nínú wọn? Ní agbára Olódùà ọba òkè, àwa náà ti bá wọn lọ́wọ́ sí báyìí pẹ̀lú ògo Ọlọ́run. Á jọ ṣe títí tá a fi tẹ̀lé dé logical conclusion ni pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ fojú lẹ́kọ̀ọ́. Ṣe rí àwọn ọ̀dọ́ tà ní yìí, àwa òbí, we must not fail them. We mustn't. Any attempt fún wa báyìí láti fail àwọn ọmọ yìí, ó parí o, á padà blame ara wa ni, nítorí wípé Ọlọ́run rán àwọn ọmọ yẹn wá sáyé kápò àkọ́kọ́ jẹ́ olùtọ́sọ́nà àkọ́kọ́, olùtọ̀nà àkọ́kọ́ fún wọn. Àwa látọ̀ wọn sọ́nà sí ibi oní ó yẹ kí wọ́n gbà. Àwa la ní àtùpà ògo wọn lọ́wọ́ tá a fi jẹ́ kí wọ́n tanná débi tí wọ́n lọ, tí wọ́n fi padà délé ògo wọn. Ṣùgbọ́n tá a bá ti fail láti tan àtùpà yẹn fún wọn, ibi tí wọ́n já sí ò ní dáa. Ìmí àjá sí kòtò nígbà tí ó rò. Irú ẹ̀ ní ti Mohbad. Ìlérí Olúwa, mi ìfẹ́ pé Mohbad mọ́, Ìlérí Olúwa, ìmọ́lẹ̀ ayọ̀. Ọmọ yẹn nídìí ẹni tó gbé àtùpà ògo òun dání láti tanná fún òun láti rìn kúrò níbi inú kòtò. Àmọ́ onítọ̀hún tó gbé àtùpà ògo dání àti bàbá àti ìyá, inú òkùnkùn ayérayé ni wọ́n ju ọmọ yẹn sí. Ó wá bá ìbànújẹ́ kúrò láyé.
Ọ̀pọ̀lọpọ̀ gbàgbèjì ọmọ bẹ́ẹ̀ ló ti go astray, tó jẹ́ gbọ̀wọ́ bá tó wọn tán lójú wọn aṣẹ́ là. Lack of parental care. Ẹ wo case arábìnrin tí mo fẹ́ fi hàn wá yìí. Ẹ má tiẹ̀ tíjọ alọ́bẹ̀ yẹn. Àwọn olórin, ẹ wo àwọn ọmọdé nísìn, ẹ wo ọ̀dọ́, àwọn ọ̀dọ́ ni, kì í ṣe àwọn ọmọdé. Ẹ wo àwọn ọ̀dọ́ bí wọ́n ṣe ń gbé ẹ̀bùn, torí pé orin ní Nàìjíríà kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn mọ́. Ẹ̀bẹ́ rí ogun tó ń ṣẹlẹ̀ tó dẹ̀jọ́ ọmọ Nàìjíríà ni wọ́n ń pè. Wọ́n gba World Cup, wọ́n invite ọmọ Nàìjíríà. Wọ́n tún ṣe Olympic bí mo ṣe rò, wọ́n invite ọmọ Nàìjíríà. World Cup opening ceremony, ọmọ Nàìjíríà. Closing ceremony, ọmọ Nàìjíríà. Wọ́n fi Charles ní London, ní UK, wọ́n fi jẹ ọba. Ọmọ Nàìjíríà ni wọ́n tún pè pé kó wá kọrin fáwọn. Ṣáwọn ọmọ tí wọn ò sí bẹ́ẹ̀ ni? Ok, láìpẹ́ yìí, àwọn agbábọ́ọ̀lù àgbáyé, ife ẹ̀yẹ àgbáyé fẹ́ni tó mọ bọ́ọ̀lù gbájù lágbàáyé tí wọ́n ń pè ní Ballon d'Or, ọmọ Nàìjíríà náà tún pè bẹ́ẹ̀ kó wá kọrin fáwọn. Òun nìkan ṣoṣo ló kọrin bẹ́ẹ̀ ní gbogbo occasion ẹ̀ bó ṣe tó. Ọmọ Nàìjíríà nìkan ni wọ́n pè. Ó yá, n tó ń jẹ́ orin ní Nàìjíríà, ó ti wá di owó gan-an, ó ti di ọlà gan fáwọn ọ̀dọ́ wa. Àmọ́ àwọn tí wọ́n ń pè ní record label, àwọn tí wọ́n ń buwọ́lùwé fún wọn pé mo ṣetán láti gbé ẹ sókè, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé ó ń ṣekú pa wọ́n lójijì. Aburú tó ga lọ́pọ̀lọpọ̀ wọn ń ṣe tí ò ṣe gbọ́ sétí. Àwọn arákùnrin méjì kan ó lẹ́nìkan bá wa bi léèrè béèrè, kò yàtọ̀ sí ti Naira Marley tá a gbọ́. Àwọn ọmọ yìí láti máa sọ pé arákùnrin yìí ní àfi táwọn bá bá ajá sùn kóhun tó lè sọ wọ́n déèyàn, kó tó lè gbé wọn sáyé. Ṣùgbọ́n àwọn ọmọ yìí yarí bó kànràn yẹn, wọ́n lọ ń ṣiṣẹ́ agbẹ́kànga, iṣẹ́ àwọn iṣẹ́ tí ò tiẹ̀ fit condition wọn náà lọ ṣe. Ó wá lò wọ́n bí omi òjò tó róun ló kó wọn wá lù yẹn. Nígbà táwọn ọmọ ti yarí, gbàgbéje wọn sì pọ̀ bẹ́ẹ̀ o. Àwọn ọmọ wo ni? Ẹ wo fídíò yìí, mò ń bọ̀.
Stand up, stand up, stand up, stand up, stand up, stand up. Hey, come here, come outside away. Bring your hand.
He go initiate me for their cult. Abi they get one cult wey dem dey do. Say he go initiate me. So na I go dey sleep with a dog. Dem say dem go kill me sef if I tell anybody.
How many of una dey for the man place?
We dey like three sef. We dey like three. But not where I reach there, get one of us, that one don die. Every work we dey do, na every work we dey do.
Any work wey come now.
Any work wey come, we dey do. Maybe a day, dem fit give us 700 naira, dem fit give us 500, dem fit give us 1,000.
No vex, no crime, no crime, my brother. Yeah, no crime, no crime. Yeah, no crime. Yeah.
Na this aboki.
They don marry for here.
Yeah, that aboki girl.
Their wife dey here. Yeah. Like, wetin be the challenges gangan?
Ah, it's a long story.
You no wan look camera? Eh?
Ah, it's a long story.
Eh?
Ah, you don't really.
You are from which state? You are from which state?
I'm from Ekiti State.
Ekiti State.
Yes.
So wetin come bring you come this place? You and your junior brother.
It's a long story.
What happen? Why are you crying? Try to take her. Do like man. You hear me, ba? Just try to do like man. You hear me, ba? Which work? You no get any handwork apart of this work?
No, no, na school I dey go. I don even graduate sef.
You be like this, you.
Yes, na I don graduate sef.
For where, which place you go school?
I dey Osun State Polytechnic.
Okay, this the same Osun, na there you go school. I see your brother on social media. You understand? Because I see say this one is a skit maker. So he come enter my DM, say he wan feature me based on he wan get my attention. He say he wan pay money. So from there, now I come drop voice note. I come listen to the voice note, say na life dey as danger, something like that. So that's why I just say, okay, no problem. I get work for Osun here. So anytime wey I come, I go reach una side. You get my point? So I wan really know wetin be the problem and your life wey dey at risk, because when I even come here now, na inside where I see you wey you dey dig.
Yes.
So what is the challenges there?
No, no, man, I be artist. And this my brother, I be skit maker.
Artist as how?
I dey sing, I dey sing. I'm a hip hop artist.
You be make you be Hip hop artist.
Yeah, hip hop artist. Yes.
So wetin come be the problem? Wetin come make you dey do this kind work?
I get one man when I dey Ekiti na that man contact me say he go help me o about my music career, say make I dey come o.
You dey come Lagos, Osun State.
Yeah, say he dey Osun State o. Say make I dey come o, say he go help me. You know Ado Music.
Ado Music.
Ado Music, yes. Say he go call, he dey help me. So I agree and I come. On getting there, the man now tell me say before he go help me, say no, no, say he go initiate me for their cult. Abi they get one cult wey dem dey do, say he go initiate me. So now I go dey sleep with a dog.
You go dey sleep with?
With dog, with dog.
The man dey for this Osun State?
Yes.
You know the man house?
I know him house.
You fit carry me reach there?
Ah, that one go dey difficult too.
Eh?
But they no tell, they say they go kill me. Say if I tell anybody, they say they go.
But this video dey go social media and I don already tell everybody. No be only me you even tell, you tell the world like this, and even the man go even see this video like this. You get my point? But just get assurance say nothing go do you. As far as concerned, I dey involved. Nothing go do you. Your life dey at. Abeg, if you tell me more secret about the man, and if you still carry me, if you carry me, if you no fit carry me go there, like at least if you see police, your mind go dey at rest now. Eh?
I know.
Oya, na dey hear you like this.
So him say I go dey sleep with dog o, and they go initiate me. But I no go agree. So I mean, say everything.
How many of una dey for the man place?
We dey like three sef. We dey like three. But not where I reach there, get one of us, that one don die. I don't know wetin
Wait, one of una die for there?
Yes. I don't know wetin happen to that one. And the second one sef, that one there, him dey okay, him dey ride muscle like this. Him get muscle, him get car, but maybe based on maybe him agree with them, but I no agree. And they say if I run, say they go kill me. So na one night I just decide, I just run comot there, I leave everything for there, all my clothes, all my clothes dey there. Even after this, na only one cloth I get.
Na only you dey live for there that time, abi you and this your brother?
No, he no dey with me, he no dey.
You know work wey your brother dey do?
Him be skit maker sef. Him be skit maker. So
as you know where I go bring your brother now?
Get one, na every work we dey do, na every work we dey do.
Any work wey come now.
Any work wey come, we dey do.
Any work wey come now.
Now say make you go cut bush, make you go cultivate for farm like this.
You don come Lagos? You don go Lagos before?
I don go Lagos, but I no still go that.
You no know anybody for there, abi?
I don't know anybody for there.
So wetin come be the challenges now? Wetin, why, as all this thing dey happen now, na parent, na no get parents?
Our mother dey sick.
Eh?
Our mother dey sick. You know, she no too well. So
Which one, which type of sickness una mother get?
Na leg, na leg, she na leg.
Leg dey pain am?
Yeah, e don reach like 4 years like this sef. So now on top this thing sef, we sell everything we get. So na why I just say me I dey face my music career, maybe God go help me.
You get, you like now, wetin, you know, the question wey me I wan ask you, no vex, no vex, you understand? For this Osun State, where as you come run comot for that man place, say after that time nobody look after you, dem no find you, nothing, nothing. Abi where una dey stay like this?
E get one, nobody find us. E get one aboki, e get one aboki, I know one aboki, so we dey just stay together now. We dey stay together.
For this place again?
Yes.
Na all of una dey gather do this work?
Yes.
Like how much una dey collect for this work like this now?
Ah, maybe a day they may give us 700 naira, they may give us 500, they may give us 1,000.
Okay, no be say na una collect the contract?
No. I just dey follow those aboki come.
Go dey follow them come?
Yes.
Kai God. Work wey you no read. Wetin you read for school? No vex. No crime, no crime, my brother. Yeah, no crime, no crime. Yeah, no crime. Yeah. Yeah, you hear me? Stop. Sorry, yeah. Sorry, sorry, sorry. Stop it. Stop it. Na man you be. Yeah, yeah, sorry, sorry, my brother. Sorry, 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 yeah. Na because that is why I come here today. I no know say na something wey tough like this. I for don come since. You hear me, ba? No condition is permanent. Ne? You understand? Even get one guy wey be say commit suicide, wey I do video for Vincent. But I no wan make your own life be like that. As far say you be dey sing, you don release, you get any music wey you don sing, abi you never get?
I get plenty music wey I don sing. I get music.
You get music like this wey you don sing?
Yes.
You get music wey you don sing?
Yes.
No worry, that one we go come, we go come. Mo first, this one wey we see first, yeah? Mo first finish am before we face that one. You hear me, ba?
Yes.
No do no cry. Hear wetin I dey tell you. Your mother dey Ekiti, abi? Una mother dey Ekiti?
Yes.
Eh? Una mother dey Ekiti. The same father, the same mother, na im born two of una like this?
Yes.
Eh?
Yes. Yes.
The same father, the same mother?
Yes.
Ah, omo, e no easy o. Sorry. See, I see, I beg, I want you to beg everybody wey dey watch this video this moment, make dem please, make dem share your video to go viral. Anybody wey wan help you, you understand, they go help una for comment section because of permanent. But Eh?
Drop out. I drop out.
You drop out from school?
Yes, na because
Na the same school two of una go?
Na the same school, but I have to drop out. Nobody to sponsor us. No get anybody. That's why.
Omo, a lot of things dey go lábẹ́ ọ̀run. So just beg everybody to share your video. Guys, please, I want everyone to share this video. Wetin your eye see for that man wey carry you come Osun State, say, talk say he wan sign you for him record label, and the end of it, say make go dey sleep with him dog. Dem wan initiate you because of music career. Why this? Please, I want everyone wey be say everyone wey dey pass through challenges to come outside to comment under this video. I will locate them too. Anybody wey dey face this kind music, this kind problem for him record label or anything, drop your comment. I will locate you. I want to more bring those people up out too. You understand? Make the matter no be like Mohbad matter. Una get my issue now. Eh? Why una no tell una parent all these things wey be say una dey cover am?
We no get anybody. We no get anybody.
Una don, you report this thing to police?
No, we never report. Na why my brother say find your page, you go report am to say as a military man, you be say maybe you fit help us.
All this one wey I dey do na just support. Support wey I dey get na to just defend and to make na maybe they go help una find work, or anybody wey get interest for your music career go help you. You get my point? You get my point now? So I will put your, anybody that want to stream your song, they will go to your page. Shebi everything dey your page.
Yeah.
They will stream your song. Please, I want everyone to share this video. I'm begging you. Gbogbo ẹ̀yin abiyamọ yìí, gbogbo ẹ̀yin abiyamọ yìí tẹ́ bá ń wo fídíò yẹn, jọ̀ọ́, help me to share this video. I'm begging you to commit suicide o. I beg you. You hear me ba? Because na wetin I don see, wetin I don face for this industry, wey be say I make video for someone, at the end of the day, the guy go jump enter water for Third Mainland Bridge. That one guy wey cut one leg. You get my point? Please, I take God beg you. So guys, let's do it together. I still remember myself, Fuji Baba, aka the Sia Proper Nation. Where una dey stay?
E get one place where we dey stay with one aboki wey dey be.
You fit carry me go there?
Yes.
Yeah?
Yes.
Okay, guys, let's go. Let's reach the place.
Yes, yes. Na him be
Now you don marry?
No.
Who get all this woman clothes wey dey here then?
Those aboki.
Eh?
Na all those aboki.
They don marry for here?
Yes, that aboki get.
Their wife dey here. Ah, omo, ó lọ far o. Video everywhere, cameraman. So na here una dey like this?
Yes.
Ah. So guys, no problem. See, go. I pray this video will change your life totally. You hear me? But this video will change your life totally. People that will help you will watch this video. You hear me? People that will help you will watch this video by the special grace of God. You understand? So guys, please, let's join hands together to support all these people. Maybe by the share or by, if you share the
Ó yá, ṣé ń rí kí ló fi yàtọ̀ sí ti Mohbad àti Naira Marley? Ṣé lè bójú mu? Kò sí nǹkan tọmọkùnrin yìí ò ṣe sign wọn torí pé wọ́n kọ̀ wọn bá ajá sùn. Ó ní kọ́mọkùnrin tó fẹ́ kọ, ìwọ náà ló lọ mú wọn wá látòǹdó, ó kó wọn wá sọ́ṣun, wọ́n wá dọ̀ṣun tán, oníwọ̀ máa ṣe múlẹ̀ fún wọn. Ṣé lóòótọ́ làwọn tí wọ́n ń sign àwọn ará bíi ń ṣèmùlẹ̀ ni? Ṣé lóòótọ́ ni wọ́n láwọn ẹgbẹ́ tí wọ́n ń lò ní? Ìmí rèé o. Àìfẹ́ ṣèmùlẹ̀ ló kó bá Naira, ló kó bá Mohbad o. Ó ní ò jẹ́ kí ìmọ́lẹ̀ kó bá wọn sign fún Naira Marley o. Wọ́n ti sign, wọ́n ti jọ ń báyé bọ̀, wọ́n ti jọ ń ṣe Marlians. Unfortunately, wọ́n wò pé nǹkan ti rọ̀jọ̀mù fọmọ ẹ̀, ó yá, jẹ́ ká initiate ẹ. Ìmọ́lẹ̀ yarí pé láíláí, ọmọ pásítọ̀ lòun, òun ò ṣerú nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Ó kúrò lọ́dọ̀ wọn, wọ́n rí pé ràwọ̀ ẹ̀ sì ń tàn, ó di kán máa ná kiri gbogbo party. Sam Larry tiẹ̀ ní kí ló ṣubú tẹ̀wọ̀n. Irú ẹ̀ la tún wò tán yìí o. Ẹ wo ibi táwọn ọmọ yẹn ń gbé. Wọ́n á sì darí gbogbo ẹ̀ padà sí lack of parental care. Ẹ jẹ́ káwọn òbí ká dúró táwọn ọmọ tá a bá bí. Bàbá tèmi, tó bá jẹ́ talent náà ni wọ́n fẹ́ fi jẹun, ẹ jẹ́ ká tẹ̀lé wọn, kódà wọnú ihò àkànyìn, ká rí i pé a ràn wọ́n lọ́wọ́ láti jẹ́ èèyàn. Màá tún ju bọ́ǹbù míì lẹ̀. Professor kan wà l'Ondo State tó jẹ́ lecturer university ni, ó sì gbọ́mọ ọ̀dọ̀ sọ́dọ̀.
Ìyẹn ń bá ṣègbésí ayé. Ṣàdédé nìyẹn rí àìṣe dáadáa, àṣemáṣe kan lọ́wọ́ ọmọ tó gbà gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ yìí. Ìyá yìí lé ọmọ yìí dànù. Ọmọ kékeré, ọmọ léńje léńje o. Arábìnrin bá lọ lẹ̀dí àpò pọ̀ máwọn èèyàn níta kí wọ́n wá bá òun pa ọ̀gá òun tó léun dànù. Ọmọ kékeré. Mi ò fẹ́ sọ̀rọ̀ jù, ẹ jẹ́ á bá wọn dólùú Oǹdó kẹ́ ẹ wo tú tí wọ́n pa fún ìyá yìí. Mò ń bọ̀.
On Saturday evening, Professor Funmilola Adefolalu, a biochemistry lecturer at the Federal University of Technology, Minna, was murdered in her residence by three teenagers. The Bosso division of the police force has arrested the principal suspect, 14-year-old Joy Afekafe, a former house help of the late professor. She confessed to arranging two of her classmates, whom she identified as Walex and Smart, to come and beat up the lecturer for laying her off.
So how long did you stay with her?
2 to 3 weeks.
2 to 3 weeks.
So during that time, what happened?
What happened between you and the madam?
What happened between you and her? Why did she send you off?
That was because I was stealing her money.
Okay. So on that fateful day, what happened?
Me and some other guys went to her house, and our intention was to beat her and deal with her. But one of them that was called Walex was with knife, so he was the one that stabbed her with the knife.
So you are saying the stabbing was by mistake? It was not your intention?
What was your reason of going to her house with Walex and Smart?
To beat her up.
To beat her up because she sent you out of her house?
Yes, sir.
Okay, so on getting there, what transpired?
It transpired to Walex stabbing her.
What did you tell her first on entering the house?
I just told her that I just came to see her.
Okay. Then from there, what happened?
Then we started talking before one of our maid came and did some things, then went out back. So it was from there Walex and Smart came inside the house.
So what did Walex and Smart say before doing the act?
They didn't say anything, just started beating her up.
They started beating her. So what did Smart and Walex say before stabbing her? What was their reason of stabbing her?
They said that they told me that if they don't stab her, that she's going to report us and they're going to take her. That was the reason why Walex stabbed her.
Actually, they went to the house on Saturday evening. That was on 28th October around 4 p.m. And they moved to the house with a knife. And at the end of the day, they attacked the deceased, stabbed her to death, and with another knife that was picked from the kitchen.
Items found on the scene of the incident and paraded by the police included a towel stained with blood, two knives.
Ọmọ ọdún 14, ṣé yẹn lóbìí ṣó rẹni tọ̀hún? Ọ̀dọ̀ àwọn àtọ́ ọ̀gbà kan wà o tó jẹ́ pé kódà wọn wá láti ilé rẹ̀, ìyá ẹni re ni, bàbá ẹni re ni, àwọn méjèèjì ẹni re ni wọ́n. Wọ́n sì tọ́ ọmọ ìlẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àmọ́ á kọ̀ nítorí àwọn ọ̀rẹ́ tóun náà kúkú ti darapọ̀ mọ́. Aburú tó ń lọ lùlẹ̀ rí yìí, ọmọdé léńje léńje, ọmọ ọdún 16, kí ló tí ì dámọ̀ o tó ti ní kànú? Ṣódà ká gbọ́ pé wọ́n fẹ̀yìn eléyìí tàgbà àbí wọ́n gbé lọ gálò lọ́tún lọ́rùn, torí pé Bíbélì gan pàápàá sọ pé ẹni bá pààyàn á fìdá pa náà ni. Ẹni bá ti fìdá pààyàn, wọ́n ti fi ọ̀bẹ, wọ́n ti fi pààyàn oníyàá, ó di dandan kán fokùn gba ọrùn àti kán fokùn tó àwọn náà lọ́rùn. Níbo lọ bí àwọn ọmọ ìfẹ́ wà báyìí? Níbo náà fẹ́ gbójú sí o? Kí ni ká sọ pé ó ṣẹlẹ̀? Kí ni ká ti gbọ́? Bó ti rí nù lẹ́ ń gbọ́ yẹn. Ẹni tó jẹ́ PPRO l'Ógùn State tẹ́lẹ̀tẹ́lẹ̀ fáwọn ọlọ́pàá, alukoro fáwọn ọlọ́pàá nípínlẹ̀ Ògùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, bàbá yìí ti sọ ohun tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́. A ò gbọ́ ni èyí tó ṣẹlẹ̀ ní Zaria ní Minna yìí, bóyá ìbá má ṣẹlẹ̀, àmọ́ nígbà tí ò wá sẹ́ni tó fẹ́ ṣe kànyàn mọ́ wọn kọ́. Ṣé ẹ mọ̀ pé tó ṣẹlẹ̀ yìí náà, irú ẹ̀ ti ṣẹlẹ̀ lábẹ́òkúta rí, tí yẹn pa ọkọ àtìyàwó tó tún dáná sunlé?
Ìyẹn náà wà léléwé ẹran tí ń foko, tí ń fi aṣọ péńpé jukú ọba lọ́wọ́. Case ẹ̀ sì wà kóòtù wọn ìdájọ́. Ẹ̀yin òbí, ẹ̀yin náà máa tún sì rí pé o wípé ẹ tọ́jú àwọn ọmọ yín, ẹ sì rí sí wọn. Èmi ní kọ́kọ́ máa bá yín sọ. Ẹ gbọ́ nǹkan tí Abímbọ́lá sọ, ń bọ̀.
Àwọn ọ̀daràn wọ̀nyẹn hàn, wọ́n mójútó àwọn ọmọ rárá. Ọ̀pọ̀lọpọ̀ òbí láyé àtijọ́, tí ọmọ bá lọ síléèwé, tí tíṣà bá nà án, tó bá padà délé, tó bá sọ fún òbí ẹ̀ pé olùkọ́ òun nà òun ní skul, òbí yẹn á tuntun nà ni. Ó ṣe jẹ́wọ́ ni wọ́n nà. Láyé ìsìn, tọmọ bá lọ sílé tó sọ pé tíṣà nà òun o, àwọn òbí á lọ, wọ́n á lọ gba àwọn, wọ́n á tún lọ gba àwọn jàǹdùkú, wọ́n á wá tẹ̀lé lọ síléèwé, wọ́n á lọ lu tíṣà padà. Báwo la ṣe rò pé àwọn ọmọ yẹn fẹ́ jẹ́yàn? Báwo la ṣe rò pé wọ́n fẹ́ lápa tó dáa? Ọmọ tó wà ní skul, ó wà ní ìpele kínní ní yunifásitì, ó wà ní ìpele kejì, àbó wà ní polytechnic, ó wá wálé, ó gbé mọ́tò tó owó rẹ̀ tó mílíọ̀nù 5 náírà, ó gbé wálé. Bàbá rẹ̀ àti ìyá rẹ̀ bọ́ síta, wọ́n ń jó, wọ́n ṣe patí pé Ọlọ́run ṣe ń wo ọmọ àwọn sóríire sóríire ló ṣe yẹn. Ǹjẹ́ wọ́n béèrè ibo ló ti rówó yìí, tó owó tó fi ra mọ́tò? Ǹjẹ́ wọ́n béèrè? So ìṣe tí àwọn ọmọ kéékèèké tí wọ́n ṣe ń lé owó kiri, ó burú jáì. Mo dẹ̀ sọ fún wọn, mo ní hà lásìkò yìí, nǹkan tá a kíyèsí dáadáa nìyẹn o, pàápàá jùlọ àwọn òbí wọn wọ̀nyẹn. Àsìkò yìí, ṣe bí wọ́n rí àwọn ọ̀rẹ́bìnrin wọn, wọ́n rí wọn lò, àbí wọ́n fi wọ́n sóògùn. Nígbà tó bá yá, wọ́n á bẹ̀rẹ̀ sí ní lo àwọn ìyá wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní lo àwọn bàbá wọn láti fi wọ́n sóògùn. Àwọn tó dẹ̀ ń parọ́ fún wọn pé oògùn owó wà níbì kan, wọn mọ̀ pé rọ́nà kò sí oògùn owó kankan níbì kan, àfẹn tó bá ń tanra rẹ̀. Oògùn owó kan ṣoṣo tó wà ní kí o tẹpá mọ́ṣẹ́ ọwọ́ ẹ̀ dáadáa, kó o sì bẹ lọ́hùn kọ́ lọ́hùn fàlùbáríkà sí. Ìwọ tó bá ti ń wá owó káàkiri níbi tí ṣé sọlọ́run ṣe àdéhùn fún wa pé gbogbo ẹni tó wáyé ló máa lówó? Ọlọ́run ò ṣerú àdéhùn bẹ́ẹ̀ fún wa o. Àdéhùn tọ́lọ́run ṣe fún wa ni pé gbogbo èèyàn tó wáyé ló máa kú. Kò sí ibi tọ́lọ́run ti bá wa sọ pé ìwọ tó bá ti wáyé, dandan ni kó lówó. Ìdí nìyẹn táwọn ilé ìjọsìn wa náà wọ́n gbọ́dọ̀ mọrú àwọn ìwàásù tí wọ́n máa ṣe. Mọ́sálásí ni o, ṣọ́ọ̀ṣì ni o, wọ́n gbọ́dọ̀ mọrú ìwàásù tí wọ́n máa ṣe. A gbọ́dọ̀ máa jẹ́ kó jẹ́ pé ọ̀rọ̀ ẹ gbọ́dọ̀ a máa lówó, ẹ gbọ́dọ̀ lówó ló máa pọ̀ jù nínú ìwàásù wa. Ká ṣe ìwàásù bí bá a ṣe fẹ́ jèrè ọkàn àwọn èèyàn tí wọ́n á fi máa ṣe dáadáa, tí wọ́n á máa ṣe, ìyẹn ló yẹ kó pọ̀ jù. Ṣùgbọ́n wàá sọ pé Ọlọ́run ti wá iṣẹ́ Ọlọ́run tálíkà, Ọlọ́run ti wá iṣẹ́ Ọlọ́run tó ń rún pa, a gbọ́dọ̀ ní owó ni. Àwọn ọmọ kéékèèké táwọn wò yẹn, àwọn náà máa gbọ́ pé ó dàbí pé téèyàn ò bá lówó, ẹ̀ṣẹ̀ ni o. Torí nǹkan tí wọ́n bá ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ nínú pásítọ̀ wọn tàbí ìmáàmù wọn, wọ́n gbàgbọ́ nínú wọn ju bọ́n wọ́n fẹ́ gba àwọn ìwọ̀n ẹ̀gán gbọ́ ju bọ́n ṣe gbọ́ Ọlọ́run gbọ́ lọ. So a gbọ́dọ̀, irú àwọn tá a bá ti pè ní aṣáájú ẹ̀sìn, wọ́n gbọ́dọ̀ mọ irú ìwàásù tí wọ́n máa ṣe. Tẹ́ bá wo dáadáa nísìn, àwọn tó bá lówó lọ́wọ́, àfẹ́ mọ irú ibi tó ti lówó. Àwọn ni ó jẹ balógun àdínì, àwọn ni ó jẹ bàbá àdínì, àwọn ni ó jẹ alàgbà àjọ ní ṣọ́ọ̀ṣì, àwọn ni wọ́n jẹ kinní kan ní ṣọ́ọ̀ṣì. Ọ̀tọ̀ làyè tí wọ́n filẹ̀ fún wọn nílé ìjọsìn. Ẹ tá bá fẹ́ fi jẹ bàbá àdínì, ó gbọ́dọ̀ jẹ́ pé òun ló kọ́kọ́ ń dé mọ́sálásí, tá a fọ gbogbo àgé tó wà ní mọ́sálásí táwọn èèyàn fẹ́ fi kírun, tá a gbálẹ̀ nu mọ́sálásí, á tún gbogbo inú. Irú ẹni yẹn ló yẹ ni kí wọ́n fi pé òun ni bàbá àdínì. Wọ́n jẹ bàbá àdínì míì tí ò kírun rí. Ẹni tá a fi jẹ bàbá àjọ, bóyá ọjọ́ kérésì nìkan ló ń wá ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n torí owó tá a fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, gbogbo nǹkan wọ̀nyí a gbọ́dọ̀ fi wọ̀ntúnwọ̀nsì ká fi sí, kí àwọn ọ̀dọ́ wa kí wọ́n má máa rò pé dandan ni àwọn gbọ́dọ̀ mọ̀ ní owó. Tó bá jẹ́ pé oògùn owó ni orí àwọn èèyàn làwọn èèyàn ń gé ló, gbogbo olówó wa tó wà lórílẹ̀‐èdè, á jẹ́ pé wọ́n ti fẹ́ gé orí gbogbo wa tán gbà yẹn. Ibi tá a ti máa mọ̀ nìyẹn pé kò sí oògùn owó kankan níbì kan, irọ́ ló wà ń bẹ̀. A dẹ̀ béèrè lọ́wọ́ àwọn ọmọ ìpé ibo lẹ ti rí, wọ́n láwọn rí lórí Facebook. A dẹ̀ lọ wo, a lọ search fún lóòótọ́, a rí pé site kan wà lórí Facebook lóòótọ́. Kódà àwọn tí wọ́n jẹ́ olùkópa nínú site yẹn, Ẹgbẹ̀rún lọ́nà 26 ni wọ́n, 26,000 members. Ẹ rántí pé láìpẹ́ la mú àwọn méjì kan ní Ìjẹ̀bú-Igbó tí wọ́n gé orí ìyá àti ọmọ tán láwọn fẹ́ sóògùn owó.
Òbí tó bá gbọ́ á ṣe wọ́n láǹfààní. Mi ò tí kúrò lórí ọ̀rọ̀ Mohbad o, torí pé ṣé ẹ gbàgbé pọ́rọ̀ yẹn ti wà ní kóòtù? Ọ̀rọ̀ DNA náà dẹ̀ tún sì wà ń bẹ̀ lórí pé ta ló bí ọmọ Mohbad gan. Ní ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ tó ti tán, ọ̀sẹ̀ tó tán yìí, wọ́n lọ sí kóòtù lórí ọ̀rọ̀ Mohbad. Ibẹ̀ gan lọ́n ti jẹ́ ká mọ̀ ìgbà tí wọ́n sún gbẹ́jọ́ sí wípé ọjọ́ 15 oṣù tá a wà nú ẹ̀ yìí ni. Ẹ jẹ́ a jọ gbọ́ kí làwọn lọ́ọ̀yà sọ ní kóòtù tó lọ. Ó yá.
Festus Ogun. We represent the mother and the wife of the deceased person.
Yeah, what's the resolution of
Well, today the Honorable Coroner took the testimony of the wife of Mohbad, and she was cross-examined by other counsel, other lawyers that were in court. She was asked questions and she responded duly to those questions. And thereafter, the younger brother of Mohbad was also brought for his own testimony. But because we've had a long day, we came to the conclusion that another date should be fixed for him to take his testimony, to give his evidence at the coroner. So the matter was further adjourned to November 15th, 2023. But one thing is clear, sir, that as lawyers and minister in the Temple of Justice, we believe that justice will be served. And we want to encourage our people to put their mind at rest, because we believe in the professional competence and the impervious integrity of this honorable coroner. There is no really need for us to start making insinuations on social media. The reason why we are here, the reason why we have the coroner, is to investigate the cause of the death of Mohbad and nothing more. And that is what we are here to do, and that is what we have been doing. We are very confident that justice will be served. We are equally very confident that in no distant time, this honorable coroner will answer the question, what caused the death of Mohbad?
Why?
Why? How did it come about? Who? Or, I mean, when it happened. So the circumstances surrounding the death of Mohbad is why we are conducting this coroner, nothing more. We are not concerned about the family affairs. The essence of the coroner is fact-finding. What killed Mohbad? When? How did it happen? What are the circumstances surrounding the death of Mohbad? And that is why, and that is what our team is doing and other teams are doing to support the coroner in order to reach the root of the matter.
Thank you.
Thank you.
Ti gbọ́ báyìí, a fẹ́ mọ̀ kí wo ló pa Mohbad, kí ni tó ṣẹlẹ̀ sí Mohbad. Ṣé lóòótọ́ ni kó bá yànjà lọ́wọ́ ẹ̀ bá gbá gíláàsì ló dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ló bá lọ, èèyàn ṣẹ̀ ní júrì lọ́wọ́ ni? A fẹ́ gbọ́ gbogbo nǹkan yẹn ló fi jẹ́ pé lágbára Ọlọ́run Ọba, látijọ́ Wednesday tó ń bọ̀ yìí, BGI TV náà máa wà ńbẹ̀ live and direct, táwa náà máa cover rẹ̀. Gbogbo àwọn nǹkan tí ó bá yẹ ká gbé, á gbé tẹ́yìn náà gbọ́ títí táwọn agbófinró tí wọ́n fi máa wá ọ̀rọ̀ yìí, tó fi máa wá logical conclusion. Àníyẹ̀ ànígbò. Ẹ̀yin òbí, mo tún fàsìkò ìpè yín lẹ́ẹ̀kan sí wípé ẹ ṣe jẹ́ kí àwa náà ká dẹni tí ó jẹ́ alátọ̀sọ́nà fún ọmọ bíbí inú wa. Ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ yìí. Àwa gangan la jẹ́ ọlọ́kọ̀ tó wà wọ́n wá sáyé. Àwa ni Ọlọ́run fi wọ́n tì, àwa náà ló yẹ ká tọ́jú wọn. Oníyanṣẹ́ ọlọ́kàṣe o, gbogbo ẹ̀yin tí ẹ dúró tì wá tẹ́ bá wa, ògbóyin náà là dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì lèmi jẹ́ o, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Mo tún kí wa lẹ́ẹ̀kan sí wípé a kú òpin ọ̀sẹ̀. Ẹ̀ tẹ́yìn bá wa nífẹ̀ẹ́ sí fídíò yìí, Ẹ wo ibi tí wọ́n fi àmì dọ́là sí, bá a ti ṣe mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, special thanks là ń pè é. Ẹ máa tẹ̀ ẹ́ kẹ́ ẹ bá wa fún un. Ohun tẹ́ bá ti tẹ̀ kí ohun tí wọ́n bá ti sọ ń bẹ̀, ẹ tẹ̀lé, ẹ ti fún wa special thanks nìyẹn. Ẹ̀yin tó dẹ̀ jẹ́ pé nígbà tá a ṣó fídíò yìí tán lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ń wò ó, ẹ wo ibi tí wọ́n kọ thanks sí, dọ́là yẹn á ti yí sí thanks. Ẹ wo ibi tí wọ́n kọ thanks, kẹ́ bá wa tẹ̀, special thanks náà pè é. Tẹ́ bá ti tẹ̀ nǹkan kí nǹkan tán bá sọ fún yín, torí instruction kan á jáde, instruction yẹn tẹ́ bá follow ẹ̀, ó ti dáa jù ní tí wọ́n ní ẹ ṣe lẹ̀ ti ṣe yẹn. Ó ní ọṣẹ ọlọ́kà ṣe ògbẹ̀yìn tẹ́ bá gbogbo náà là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé o, láyọ̀ o.
This kind life go tire me. Daddy no get salary. 10 years I no see mommy. I no see mama for 10 years, so step I no care. Landlord dey worry. My brothers are hungry. Daddy got that money. Make I go poly. I go poly, but I no go class. Daddy, I am sorry. I don dey do yahoo. I don dey take banku. Ọmọ pastor ti wọnú ayé o. Mommy just dey pray. Daddy just dey pray for me. Make it better for me. Me, I no go school. Only thing I fit do is to be a Jew. This kind life go tire me. Ẹ̀yin lọ́lọ́kọ̀ yìí wá mi lọ. Èṣù biribiri.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Alaikum wa rahmatullahi wa barakatuhu. Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalam ala khairi khalqillahi sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Wa ba'd. Lẹ́yìn kíkí àti kíkí tọ́lọ́ àtò iṣẹ́, mọ́ṣáláṣí tẹ̀ ń wò yìí, òun náà ni mọ́ṣáláṣí Federal Housing Estate, Olómore, Abẹ́òkúta. Eléyìí tó jẹ́ mọ́ṣáláṣí tuntun tí à ń kọ́ lọ́wọ́. A ti ń lò kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n kò gbà wá mọ́, la wá ń kọ́ eléyìí tuntun yìí. Ṣùgbọ́n a ti ná ọ̀pọ̀lọpọ̀ owó látara yìí pé a ṣe búlọ́ọ̀kù, a ṣe gbogbo ẹ̀. Ẹrú Ọlọ́run kan ń bá wa kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ti pẹ̀rú Ọlọ́run yẹn sọ́dọ̀ dé gbogbo ọjọ́ wọn wá gbìyànjú wípé a fẹ́ kọ́ fúnra wa. Ṣùgbọ́n ibi tá a kọ́ dé, òun náà ni ẹ̀ ń wò yìí, tó jẹ́ wípé ibẹ̀ lápá kú wa sí. Ètò kùtà kọ́ fẹ́ ṣe gbàrà ń bẹ̀ ń sìn tá a fẹ́ ṣe, òun náà ni pé ká gba lintel dẹ̀, ká ṣe àwọn pillar yẹn, ká a nídìí sìmẹ́ǹtì, a nídìí granite. Ẹgbẹ́ rẹ̀ pé owó náà ló fẹ́ fi ràn wá lọ́wọ́. Èyí tá a fẹ́ fi ṣe lintel lásán, 4 million ni. Kó tiẹ̀ wá kan wípé a fẹ́ ṣe, a fẹ́ kàn ní steel, ní irin la fẹ́ fi kàn, a sì máa ṣe yẹn náà. Bóyá láwọn rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ẹ̀yin olójú àánú tá a jọ jẹ́ mùsùlùmí lágbàáyé wípé bá a fojú àánú wo mọ́ṣáláṣí yìí, ká má yẹ pé ibi tá a máa sùn sí rèé. So inú mọ́ṣáláṣí náà ni arákùnrin wa Alhaj Abdulsabur Aláwìyé tó jẹ́ bàbá gbàgede ìmọ̀, mọ́ṣáláṣí náà la jọ ń kírun náà ló jẹ́ kó jẹ́ pé ibà làwa lò. So nídìí eléyìí, à ń retí gbogbo wa láti bá wa
Gbìyànjú sórí ọ̀rọ̀ mọ́ṣáláṣí. Ọlọ́run Ọba àlekèọlá ó ní mọ̀nzálẹ́dì yukridullaha qardan hasana fayud'ifahu lahu ad'afan kathira, pété lẹ́ni náà tó fẹ́ yá Ọlọ́run Ọba lówó, kọ́lọ́run wá dá padà lẹ́nìlọ́po ìlọ́po ìlọ́po. À ń retí yín. Ọlọ́run bá a san yín lẹ́san rí. Federal Housing Estate, account number mọ́ṣáláṣí lẹ́ ń wò nísàlẹ̀ nísàlẹ̀ amóhùnmáwòrán yìí. So tẹ́ bá ti ń rí, ẹ bá wa transfer síbẹ̀, ẹ bá wa sanwó yẹn síbẹ̀. Ọlọ́run wa san yín lẹ́san rí. Gbogbo alábàá aṣọ́rẹ́rẹ́ o. Wasalaamu alaykum wa rahmatulah. Ẹ tọ́ dẹ̀ fún wa náà materials tá a fẹ́ lò, wọ́n fẹ́ fún wa ní cement ni, wọ́n fẹ́ fún wa ní granite ni, awẹ́kọ̀ ọmọ ẹ̀ wọ́n fẹ́ fún wa ní irin tá a fẹ́ fi kàn án tàbí ẹ̀sùn, ẹ má worry, máa bá yín kàn ná. Gbogbo yín, Ọlọ́run bá wa san yín lẹ́san rí. Ẹ ṣé, àdúpẹ́. Ọlọ́run, gbogbo ìgbìyànjú wa sójú ọ̀nà Ọlọ́run Ọba, Ọlọ́run bá wa san yín lẹ́san rí o. Gbogbo alọ́jọ́ máa ṣiṣẹ́ rí ọlá jẹ́ kan Ọlọ́run ọlá la hawla wala quwwata illa billahi aliyil azim. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Abẹ gbogbo ayé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, Bàbá Gbàgede Ìmọ̀, Chief Imam mọ́sálásí tí mo ti ń kírun rèé o. Mọ́sálásí wa tá a dẹ̀ ń kọ́ lọ́wọ́ ni. Ó yá, ẹ máa jẹ́ kí n máa gbọ́ gbarangbarangbarangbarang, tàbí kẹ́ ẹ máa pè wá pé Bàbá Gbàgede, ẹ wá gbé yẹ̀pẹ̀ ń bí, ẹ wá gba granite ń bí, ẹ wá gba cement ń bí. Òun náà la fẹ́ o. Ẹ ṣé o.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí ọmọ.